Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá, mo mọ̀ kí yín. Ẹ̀yin èèyàn, November 7 ọ̀la yìí ni o. Ṣé ẹ gbàgbé November 7? November 7 tí wọ́n ní wọ́n fẹ́ ṣèpàdé, gbogbo àwọn lọ́balọ́ba, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ bá Ààrẹ Tinubu ṣèpàdé àtàwọn èèyàn kan. Ọ̀la yìí mọ̀ ni. Màmá Dr. Ọmọwùmí Lawal, màmá tó pariwo táwọn tú àṣírí o, àṣírí tí wọ́n fẹ́ gbé sọ, tí wọ́n fẹ́ ṣe nínú ìpàdé. Gbogbo ọmọ Yorùbá, àkókò tá a sùn kọ́ yìí o. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi share fídíò yìí. Ìpàdé tó fẹ́ wáyé lọ́la, kí ló fẹ́ wáyé lé lórí? Ẹ máa rí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń sọ̀rọ̀ wípé ìpàdé ọ̀la yìí, wọ́n tó fẹ́ mú gbogbo èèyàn wọnú another 100 years of slavery, pé ó ní wọ́n tó fẹ́ kó àwọn èèyàn wọ̀nyí o. Ṣùgbọ́n màmá Dr. Lawal Ọmọwùmí, gẹ́gẹ́ bí mo ti rí màmá yìí, màmá yìí jẹ́ kan nínú àwọn ọmọ Yorùbá tó yẹ pé kéèyàn ó fẹ́ràn rẹ̀. Ẹ wá gbọ́ gbogbo àwọn àṣírí ńláńlá tí yà yìí tú o. Ààrẹ Tinubu, àwọn Ọbásanjọ́, àwọn àgbààgbà, àwọn ọba, gbogbo wọn. Ẹ̀yin èèyàn, ẹ má mọ̀ sọ pé kò ní rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ sọ pé wọ́n tó ti ń sọ̀sọ́kùsọ wọn. Ẹ̀yin èèyàn, ẹ máa share fídíò, ẹ jẹ́ kó kan gbogbo èèyàn lára o. Àkókò tí gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ jí rèé. Ṣé bí ó ṣe máa lọ rèé? Ọdún kan àbọ̀, ṣé kò tí máa lé báyìí? Ààrẹ Tinubu tí nǹkan kan ò tó jẹ́ pé kàkà kó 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 kí nǹkan kó máa rọ̀, yín wá ń le koko sí ni o, bí ewé àgbọn. Ẹ̀yin èèyàn, ṣùgbọ́n ẹ má jẹ́ n rojọ́ pọ̀. Ẹ jẹ́ kí n gbé màmá Dr. Lawal Ọmọwùmí wọlé, kẹ́ ẹ tún wá gbọ́ wìnrìnwìnrìn tíyà ẹ̀ tún tú o. Ẹ̀yin èèyàn, ìpàdé November 7, kọ́lọ́n kókú gbà wá lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ pé àwọn gangan lọ̀tá tíran Yorùbá ní. Ọlọ́run ó gbà wá lọ́wọ́ wọn, ṣùgbọ́n gbogbo wa ò gbọ́dọ̀ dákẹ́. A closed mouth is a closed destiny. A gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ dákẹ́. Ẹja máa pariwo. Màmá Dókítà Ọmọwùmí Lawal, mo gbóṣùbà káre fún yín. Àgbà yín ó dalẹ̀, ẹ gùn lẹ́mìí, ẹ ní kúkú òjijì. Gbogbo ẹ̀yin ọmọ kọ́wọ́ Yorùbá, ẹ máa bá ń pín fọ́nrán yìí, ẹjọ́ máa rìn káàkiri. Àṣírí ti tú bẹ́ẹ̀ ni.
Wọ́n tún fẹ́ tà wá ní o. Ẹ̀yin ọmọ Yorùbá, mo sọ tèmi, àwọn bàbá yìí tún fẹ́ tà wá. Bàbá Tinubu ò nífẹ̀ẹ́ anybody. Òun àti bàbá Ọbásanjọ́, wọ́n sùn five and six ni wọ́n. Wọ́n sùn, wọ́n korí síbì kan náà. Ìpàdé lọ́la o, ọ̀la nípàdé o. November 7 tó ń pè é, wọ́n fẹ́ lọ ṣèpàdé. Bọ́n tún ṣe máa gbé ẹsẹ̀ wọn lé ọrùn wa ní o. Bọ́n ṣe tún máa fà wá sínú ìgbèkùn pẹ̀lú Fúlàní fún another 100 years ni bàbá Tinubu bá wọn ló fẹ́ lọ bá wọn ṣe o. 100 ọdún, kò sí kankan nú èmi àti ẹ̀yin ká máa wà láyé. Èmi mọ̀ pé mi ò lè wà láyé in 100 years from now. Mi ò lè pé 170, torí mo lọ pé 70. Mi tí ẹ fẹ́ pé 170. Bọ́lọ́run bá ti ṣe 92, 95 fún mi, mo ti ready láti lọ. Ṣùgbọ́n tó bá fẹ́ dúró de 170, tó bá fẹ́ mú lórílẹ̀ ayé tí ò lè lọ mú lọ́run kan, dúró. Ṣùgbọ́n láàárín ọdún 10 sísìn tí a bá tún tọwọ́ bọ nǹkan míì, Ọlọ́run má jẹ́ kí ilẹ̀ Yorùbá di ahoro. Bàbá Tinubu àti ọba lọ́ba lọ́ba tó pè kò pé nígbà tí Buhari ń pa wá, kò pé nígbà 20 years ago nígbà tí Jonathan wà ń bẹ̀, kò pé nígbà tí bàbá Ọbásanjọ́ wà ń bẹ̀. Àpèrè tó wá wà yìí tọ́lọ́hún sọ pé òun ti pín, bàbá Tinubu ò gbọ́ràn o. Bí bàbá Ọbásanjọ́ náà ṣe gbọ́ràn nìyẹn o. Bàbá Tinubu ò gbọ́ràn, ó tún fẹ́ lọ kó wa sínú yọyọ ni o. Ó fẹ́ lọ gbé wa wọnú ìgbèkùn ni o. Ẹ̀yin ará mi, ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, ẹ má dákẹ́ o. A closed mouth is a closed destiny. Ọlọ́run má jẹ́ kán fi àtùpà wa sí abẹ́ òrùlé. Orí tébùlù ló yẹ ká wà. Ẹ rí i pé lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n ní Olúkẹ́mi Fúntọ́ Bódénọ́ọ̀kì, ọmọ Yorùbá ni. Mo ti rí awuyewuye táwọn èèyàn ń sọ, ó bà Nàìjíríà jẹ́, kò gbélùú ẹ̀ lárugẹ. Iṣẹ́ mi àti yín gbé Nàìjíríà lárugẹ?
Ìlú tó ń pa wá mẹ́sàn-án mẹ́wàá, tó ń pa àwọn olójú ọmọ wa, tó ń shoot àwọn ọmọ wa, tó ń jáde pé àwọn ń fi ẹ̀dùn àwọn kan, ọlọ́pàá ń ṣe báyìí, ó ń gba kíní lọ́wọ́ àwọn, ó ń gbowó àwọn, ó ń gba kọ̀ǹpútà àwọn. EndSARS, àmọye tó pa. Èyí tó tún jáde lọ́gọ́sì yìí, ara wọn tó pa, wọ́n kó wọn sínú túbú ńsìn, wọ́n kó wọn lọ sí prison, wọ́n kó wọn wọnú jail. Kí ló lọ́n ṣe? Wọ́n ní treason làwọn máa charge wọn nítorí pé wọ́n ń jà fẹ́tọ̀ wọn. Ìlú gidi wo lẹ́yìn rí tó ń charge àwọn protesters, àwọn rally activists, tó ń kó wọn sínú jail, tó wá ń sue wọn for treason? Ǹjẹ́ àwọn olórí wa mọ nǹkan tó ń jẹ́ treason gan lára? Nǹkan táwọn gan ń ṣe, nǹkan tó ń pè ní treason nìyẹn, tó ń gbé wa tà, tó ń ṣe covenant olórí burúkú pẹ̀lú àwọn Chagoury. Bàbá Tinubu, Chagoury tẹ́tí gbé gbogbo contract ilẹ̀ Èkó fún, ẹ̀yin gan ló yẹ kó pè ní treasonable felony guy. Ẹ ti tà wá tilétilé. Bàbá Tinubu, ẹ̀ kì í ṣọmọ Èkó, ṣùgbọ́n gbogbo dúkìá Èkó lẹ ti kó pamọ́. Ẹ dẹ̀ fẹ́ káwọn alálẹ̀ gbé yìí lẹ́yìn. Bàbá Tinubu, gbogbo tẹ́ ń jí kó yìí, gbogbo ẹ̀ lẹ́ máa dà á lẹ̀ níjọ́ kan. Bẹ́ẹ̀ gbọ́gọ́rùn kẹgbẹ́ ogún mẹ́jọ láyé, 160 láyé, ẹ máa da gbogbo ẹlẹ́gbẹ̀yìn ni. Ojú kòkòrò yín, ìfẹ́kùfẹ́ ara, tẹ fẹ́ràn owó ju ẹ̀mí yín lọ, ẹ fẹ́ràn owó ju Ọlọ́run lọ. Bàbá Tinubu, Ọlọ́run máa kàn sí yín o. Ọlọ́run dẹ̀ ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ jáde. Ó ní tí ẹ bá jẹ́ ká lọ, àtẹ̀yìn àtẹ àwọn mẹ̀wá yín, àwọn oníjẹkújẹ, abaramóore jẹ, amúnilọ́wọ́ má jẹun, àjẹkẹ́ni má yò, ẹ̀yin ìka ènìyàn, Ọlọ́run ti pàṣẹ fún yín o, ó dẹ̀ ti pàrokò fún yín. Àṣẹ tó pa ni pé òun ti pín Nàìjíríà. Ẹ dìde, bàbá Tinubu, kẹ́ pé àwọn ẹ̀mẹ̀wá yín, àwọn sánsán lọ́ọ̀yà yín tán láwọn SAN. Mi gbọ́dọ̀ sọ pé stupid and nonsensical people ni wọ́n. Sáà ni wọ́n. They are stupid and they are nonsensical. Tó o bá stupid, gbogbo wọn lọ́lọ́ léèwé lọ́mọ nǹkan tí amalgamation ń jẹ́. Ọdún 10 amalgamation yìí ti expire. Síbẹ̀síbẹ̀, wọ́n pera wọn ní lọ́ọ̀yà, wọn ò gbé bill jáde, wọn ò gbé ní thought jáde, wọn ò gbé ní idea jáde, wọn ò gbé innovation kankan jáde. Wọ́n jókòó bẹ́ẹ̀, wọ́n láwọn sán lórí. Orí wọn máa sán kú ni, orí wọn máa sán kú, nítorí pé àwọn ń rí jẹ nídìí màdàrú. Wọ́n ń fi ẹ̀mí àwa tó kù ṣòfò, wọ́n fẹ́ fi ẹ̀mí wa ṣòfò, bọ́tà nígbà fún wọn. Bàbá Tinubu, wọ́n ní tó pàtàkì pẹ̀lú lórí wọn fi ń tẹ̀lẹ̀. Ẹ ti ń forí yín gbálẹ̀ o, orí yín ti ń gbálẹ̀. Tán bá lẹ ní dementia, ẹ jẹ́ kó fún yín ní ginkgo. Tán bá lẹ ní Parkinson, ẹ bẹ̀rẹ̀ sí ní gba abẹ́rẹ́ lóríṣiríṣi kórí yín lè jí pépé, kẹlẹ̀ mọ bẹ́ ṣe máa rorí. Tẹ ẹ bá tún lọ sign amalgamation another 100 years pẹ̀lú èèyàn kan, àbí tẹ ẹ jẹ́ kí Britain tọwọ́ yín bọ́ ṣọ̀lọ̀, àwọn tó yẹ pé wọ́n ti kó gbogbo orílẹ̀ ayé, wọ́n ti kó wọn lẹ́rú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ rò pé wọ́n máa fẹ́ ká lọ? Ẹ tí wọ́n ń bá wọn ṣe meeting olórí burúkú kan. Bàbá Tinubu, tẹ bá tún lọ sign nǹkan míì tó máa gbé àwọn ọmọ Yorùbá sínú ìgbèkùn fún number of years, tẹ bá kó ń bẹ̀, ẹ máa rí ìbínú Ọlọ́run ni o. Ẹ ti rójú yìí dáadáa rí. Mi ò ní nǹkan kan, ṣùgbọ́n mo lọ́lọ́run. Ń tẹ bá fẹ́ ṣe, kẹ́ lọ ṣe. Bàbá Tinubu, tí ẹ bá lọ tọwọ́ bọ ìbọ̀kúbọ̀ tí ò ní fẹ́fọ̀ àwọn ọmọ Yorùbá, tó bá yẹ lẹ́yìn Yorùbá Nation tá ti ń pariwo fún yín pé a fẹ́ lọ, àbá Fúlàní fúfú dè tán, àbá ìran Ìgbò tán, bá tiẹ̀ jẹ́ pé àjọ wà competitive ni, àbára wọn tán. Àbí Eze là ń jẹ́ lórílẹ̀ Yorùbá ni? Ọmọ aládé ni wá, ọba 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 là ń bá ń bẹ̀, kì í ṣe Eze. Ṣé Eze là ń jẹ́ ni? Tẹ̀sán ní Fúlàní àti Ìgbò lẹ́fẹ́ bá jókòó, àbí emir? Ṣùgbọ́n ní ìtẹ́sí ẹ̀ ń bá bọ̀ yìí, ẹ̀yin àti bàbá Ọbásanjọ́, emir lè máa jẹ́, ẹ̀ní jẹ́ ẹ̀ ní jẹ́ king mọ́ nílẹ̀ Yorùbá yín.
Tí gbogbo yín fẹ́ ya ọmọ àlè, à ń láti lọ ṣe DNA gbogbo yín o, torí gbogbo behaviour tẹ́ ń wù kò jọ ọmọ Yorùbá, akọ ọmọ Yorùbá. Níbẹ̀ lẹ fi àwọn Bọ́lá Ìgè sí? Níbẹ̀ lẹ fi bàbá àwọn bàbá Awólọ́wọ̀ sí? Níbo lẹ fi àwọn Abraham Adésànyà sí? Níbo lẹ fi wọ́n sí? Àwọn bàbá Ajáṣin, níbo lẹ fi wọ́n sí? Àwọn Jákàndé, níbo lẹ fi wọ́n sí? Ẹ̀yin ò rí kankan nú wọn tẹ fẹ́ tẹ̀lé. Orí burúkú lẹ fẹ́ gbé kalẹ̀ fún wa. Àwọn bàbá tó yẹ pé nígbà tó máa kú, àgbọ̀ pé wọ́n ní billions. Bàbá Tinubu, ẹ ti jí billions upon billions. Ṣé kò tó yín ni kẹ fi wá lọ́rùn lẹ̀ kẹjẹ ká máa lọ? Àárí business tẹ dá sílẹ̀, ẹ ń ṣe toll gate, ẹ ń gbowó toll gate. Ṣé lẹ bàbá yín lẹ ṣe toll gate sí ni? Ṣé bẹ́ẹ̀ ọmọ Yorùbá ló ní toll gate, ló ní Ìkòyí? Ẹ tí ẹ wọ́n ń sọmọ Èkó lóòótọ́, ìpera yín Tinubu, àwọn tó gbé tán gbé birth certificate, oní birth certificate lẹ́yìn lọ́wọ́, wọ́n máa regret ibi tán wà. Tán bá wà láyé, wọ́n máa regret pé àwọn ṣàgbákò. Àgbákò níyìn, bàbá Tinubu. Ẹ ń sọmọ Èkó o. Ń tẹ bá ní tẹ fi di Èkó mọ́lẹ̀, Olúwa máa tú wọn, Olúwa tú wọn. Kẹ́dẹ̀ tó tú wọn, àwọn ọmọ Èkó máa jẹgba, torí àwọn náà lajú wọn lẹ̀, wọ́n jẹ́ kí tàlùbọ́ kò wọ̀, wọ́n á jẹgba díẹ̀. Ṣùgbọ́n ó lè ọ̀kánjúwà, ìmọ̀tara ẹni nìkan ń bá yín jà. Bàbá Tinubu, ẹ kọ̀ ṣá, ẹ lórí àpèrè yẹn lẹ máa wà fún ànádọ́ ọdún 8. You dey play. Ẹ̀yin lọ́lọ́run ni? Ẹ̀yin ò mọ̀ pé dídé bẹ́ẹ̀ yín ohun Ọlọ́run ni? Abẹ́rù pé qualify, kí lẹ fi qualify? Ẹ̀yin rèé, bẹ́ẹ̀ ṣe ń gbé oògùn olóró, lẹ́ ń ṣe money laundry, lẹ́ ń jíwó, lẹ́ ń yíwèé certificate, ẹ yí ni ọjọ́ orí, ẹ yí ni orúkọ yín, ẹ yí ni. Ṣerú character yín ló yẹ kó wà lórí àpèrè yẹn? Ṣùgbọ́n mo ti sọ, bó ṣe wọn Ọlọ́run ló ń ṣọlá. Kò sí kankan náà wa ká lè dá nǹkan kan ṣe àfi tọ́lọ́run bá fọwọ́ sí. Ọlọ́run fọwọ́ sí pé máa débẹ̀ ni. Èmi ò dẹ̀ nẹ́ni mi ì ní grudges, mi ì ní anything against it, toró ń gbọ́ ọmọ ọmọ tó lọ́ọ̀ṣì tálákà, ó ń gbé dìde, ó ń gbé lọ sórí àpèrè ọba. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣẹbẹ́ ẹ ní kíyàwó yín ka David story fún yín. Ẹran ẹran ló ń tọ́jú inú igbó nígbà tó ń wá ọba tí King Saul ti ṣe mọ́kùn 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 mọ́kùn. Kí Ọlọ́run ṣe? Ọlọ́run nìkan lọ lé bàbá ẹ̀, ilé bàbá ẹ̀ Jésè. Nígbà tó ń débẹ̀, ọkùnrin làǹtìlanti méje náà bá. Ọlọ́run ní òun ò mú kankan nù. David, short, ruddy and godly, godly, godly man of God. Òun lọ́nà mú o. Ọmọ ọdún 17 wọ́n ti fi jọba o. Bó tiẹ̀ ti lè jẹ́ pé olórí burúkú Sọ́ọ̀lù, King Sọ́ọ̀lù, kò jẹ́ kó débẹ̀ until age 30, ó débẹ̀. Bàbá Tinubu, tẹ bá dà ní lọ àṣẹlẹ̀, a máa débẹ̀ o. Ẹ̀yin lẹ̀ ní bá wa débẹ̀. Yorùbá nation yẹn máa take place o. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, bàbá Tinubu. Tẹ bá láàní lọ, àánú yín ṣe mí. Ẹ ní bá wa débẹ̀. Kì í ṣe tèpè, àṣẹ Elédùmarè ni. Ọlọ́run dẹ̀ ti sọ fún yín pé tí ẹ bá jẹ́ ká lọ, èyí tó máa ya wèrè nínú yín máa ya wèrè, èyí tó máa wà nínú ilé tó máa gbélé ṣòde, tó máa fi straw fún lómi mọ́, tó máa fi ṣíbí gbé pepper soup sí nímú, tó máa fọ́ lójú, tó máa yarọ, tí ò ní lè dìde, ó wà nínú yín tẹ́ẹ̀dẹ̀ ní kú. Tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, so shall it be. Èyí tó dẹ̀ máa kú tú ẹbí ẹ̀ díẹ̀, Ọlọ́run ló wà láàrin yín. So bàbá Tinubu, ẹ lọ jókòó, kẹ́ lọ sùn kàkà. Ẹ lọ jókòó, kẹ́ sùn kàkà, kẹ́ wo bí ìgbésí ayé yín ṣe máa rí, ìgbẹ̀yìn ayé yín bó ṣe máa rí lórí nǹkan tẹ́ gbé dání yìí. Tí ẹ bá jẹ́ kí àwọn ọmọ Yorùbá kan lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ bí Ọlọ́run ṣe pàṣẹ, bàbá Tinubu, ẹ rí dààmú, ẹ rí jàǹgbàdì, ẹ rí ìbínú Ọlọ́run big time.
Big time. Àwọn kan ní ká má sọ̀rọ̀ sí yín. Àwa lè ní bàbá, ká má lè bá bàbá sọ̀rọ̀ bí ẹgbẹ́. Yes, lóòótọ́ bàbá mi jù yín lọ. Tí bàbá mi bá wà láyé, bàbá mi will be 102, 102. Bàbá mi jù yín lọ. So but nítorí pé ẹ tètè bí ọmọ tẹ bí, nítorí ọmọ ọdún 9, 10 lẹ ti ń bímọ, àbí? 72 nìyín, 72 going to 90 òun nìyín, àbí? Kò burú. Tẹ bá fẹ́ kẹ́ ní 45 nìyín, 45 ní ẹ̀dẹ̀ bí ọmọ 61. Bí mathematics yín bó ṣe gbóná sí nìyẹn. Àwọn bàbá Adébóyè gan tó tiẹ̀ ṣe tó jẹ́ PhD in mathematics, ìṣirò wọn kò ní sọ fún wọn pé ọmọ 72 ló ń bọ́ ọmọ 62. But ìyẹn kọ́ ni àti ẹ̀kíà. Tó bá wù yín kẹ́ sọ pé ọmọ 48 ní wàhálà àti yín nìyẹn. Ìyẹn wá di Ọlọ́run lọ́wọ́ ni. Ọlọ́run ti mú ọmọ 20 lọ, so tó bá mẹ́yìn bàbá 48 àbí 68 lọ, kò ń ṣe big deal fọlọ́run. Jésù wa, 33 and a half ló kú. Ó dẹ̀ ṣiṣẹ́ ribiti rabata, ó ṣe nǹkan, ó ṣe mẹ́wàá nínú ayé wa. Bọ̀bí tí mo lọ kọ́ yọ bàbá Tinubu, mi ò wá bẹ̀ yín o. Bàbá Tinubu, mi ò wá bẹ̀ yín. Mo wá ṣí yín níyè ni, torí tó bá dàbí pé ẹ ti mukun mẹ́kọ, ẹ mọ ohun tó ń lọ ní ayé mọ́. Ẹ jẹ́ kí n sọ fún yín bí ilé ayé ṣe rí. Bàbá Tinubu, it is not all about money o. It is not all about position o. Kì í ṣe agbára túwẹ́túwẹ́ tẹ́lẹ̀ níyẹn o. Kì í ṣe agbára òfò tẹ́ gbé dání. Agbára tẹ ní tẹ́ ẹ lè mú gún mí fún mi, ọkùnrin ẹyọ kan tó ń dalẹ̀ ayé Nàìjíríà rú. Agbára tẹ ní tẹ́ ẹ lè mú tọ́ọ̀fì ọmọ Boko Haram. Agbára tẹ́lẹ̀ ní tẹ́ ẹ lè mú Bódèjọ pamọ́ táwọn Fúlàní ń pàṣẹ fún yín, tẹ́ jù wọ́n sílẹ̀ ní kíámọ́sá. Ẹnu oṣù 2 lẹ kó àwọn ọmọ Fúlàní tó mú flag Russia dání, tó mú Russia Palestinian dání. Ǹgbà tẹ́ kó wọn, ṣẹ́rí kọ́bọ̀ gbà lọ́wọ́ wọn? Ṣẹ́bẹ́ ní kan lọ sọ 10 million? Ǹjẹ́ ńgbà tí àwọn ará North àti àwọn èèyàn tán pàṣẹ fún yín, ǹjẹ́ ẹ̀ nìkan dà wọ́n lẹ́ǹsìn? Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn ọmọ Yorùbá lẹ mú, tán bá ní kẹ́ dà wọ́n sílẹ̀, ẹ̀ ṣorí kunkun bíi máṣíìnì Yíbò, ẹ̀ ní jẹ́ ká lọ. Òun ló dájọ́ fún ìtọ́ wà nílẹ̀ yìí o. Tẹ́lẹ̀ ẹ̀ sì fẹ́ dúró sórí One Nigeria, One Nigeria tọ́lọ́run ti fọ́mọ yín lórí. Ẹ̀yin gan wà nínú nǹkan tí Nàìjíríà fi dàrú. Gbogbo owó Èkó lẹ ti kó jẹ tán, bàbá Tinubu. Ẹ kó jẹ tán tọmọtọmọ, tayátayá. Ẹ dẹ̀ fẹ́ kán sóríire. Ẹ ń fowó 17 million people Èkó, ẹ fẹ́ máa fi gbádùn. E dey play. Ẹ máa pọ̀. Gbogbo dúkìá tí aláìmọ̀kan yín kó, tẹ́ fi kó ọrọ̀ jọ, Olúwa ní òtúbà ń tẹ́ ni o, ipe àṣìwèrè nìyí o. Ẹ kàn fílẹ̀ ayé kó ọrọ̀ jọ ní ẹ̀mẹ́ tó máa jẹ́ o. Bàbá Tinubu, ẹ wà ní àwọn tọ́lọ́run bá tó ń pàrokò fún o. Ẹ ń fowó, ẹ fi ń ṣe yànfùyànfùn. Ẹ̀yin ń ra ilé 2.5 million fọmọ 25, 22. Àwọn ọmọ mẹ̀kúnnù Nàìjíríà, wọn ò ríṣẹ́. Ẹ wá ń kó 70 naira, ₦70,000 lé wọn lọ́wọ́ nígbà tó ń ta Nido milk ní 62,000. Kí náà fẹ́ fi 8,000 yẹn ṣe? Ṣó rẹran sílé, ó rata sílé, ó ròró sílé, ó sanwó mọ́tò, ó sanwó epo? Ṣe pé aláìronú ni, aláìnírònú ni bàbá Tinubu. Bẹ́ẹ̀ tí ẹ̀ lọ́léèwé, ẹ̀ tún ní làákàyè ni, ẹ lè ṣèṣirò kẹ́yìn gan gbé gègéle, kẹ́ wò ó pé 70,000 yẹn ò ká wọn. Ṣùgbọ́n nítorí pé kí ni? Ìka ènìyàn ní, ìkà níyín, amúnilọ́wọ́ kéèyàn má jẹun níyín. Irú ilẹ̀ ẹ̀dẹ̀ kì í fẹ́ kí wọ́n mú idà kọjá lórí àwọn ọmọ yín, bó ti kò sẹ́dà tó máa mú idà kọjá lórí wọn. Ọlọ́run ló máa mú idà kọjá lórí wọn. Ọlọ́run àríbítí, Ọlọ́run àràbàtà, àṣeyí tó ń wé bí Elédùmarè, kábíyẹ́ òsì bàbá àṣẹkẹ́ ayé, òun ló máa dájọ́ fún yín, bàbá Tinubu. Ìdájọ́ yín ń bọ̀ o.
Tẹ bá rò pé ẹ ní agbára, èmi Ọmọ́wùnmí Àmọ̀kẹ́, ọmọ járe àti ìbísọ̀mí, mo sọ fún yín pé irọ́ lẹ pa, ẹ̀ lágbára kankan. Tẹ bá ní agbára, láàrin oṣù 6 tẹ́wọ́ Nàìjíríà yẹn, ẹ fi gbogbo agbára yín máa tún ṣe one, two, three, four ntọ́ ti bàjẹ́ láti almost 60 years. Tẹ bá ní agbára, láàrin ọdún kan, a gbọ́dọ̀ rí sàmì pé yes, agbára wà lára ẹ. Tún ba nǹkan jẹ́ sí ni. So ẹ ní agbára kankan. Agbára tí yín ní kẹ́ ṣèkà, kẹ́ mú àwọn ọmọ mẹ̀kúnnù, kẹ́ wó wọn mọ́lẹ̀, kẹ́ má wọn competitor yín tó ń bá yín compete, kẹ́ni kan lọ assassin wọn, kan lọ pa wọ́n dànù, tó ń pa wọ́n dànù, kan lọ jail wọn. Àwọn agbára nìyẹn. Òfo nìyẹn, ìka nìyẹn. Ìyẹn ń ṣagbára. Ẹ lọ wọ àwọn tó ń lágbára, wọ́n á pàṣẹ fómi, omi á là, wọ́n á kọjá. Wọ́n á pàṣẹ fún náà, inú á sọ̀kalẹ̀. Àwọn tó lágbára nìyẹn. Ẹ lọ wádìí nǹkan tó ń pè ní agbára. Ìkàlẹ̀ yìí ń ṣe pẹ̀lú ń tẹ́ gbé dání. Wickedness of the highest order òun lẹ gbé dání. Ẹ̀ ní agbára, bàbá Tinubu. Agbára ni pé kókù kú kalẹ̀, kẹ́ sọ̀rọ̀ sí kókù yẹn dìde. Ìyẹn ló ń pè lágbára. Ẹ̀ẹ́dẹ̀ níyẹn, torí gbogbo àwọn tẹ̀ ń pa àgbọ̀kọ̀ ẹ̀ jí wọn. Ẹ́ níbo ni Williams wà? Níbo ni Funsho Williams wà nígbà tẹ yanjú ẹ̀ ṣe jí? Níbo ni Tajudeen Disu wà nígbà tẹ shoot ẹ̀ ṣe jí? Sówó ẹ̀ lágbára. Ṣùgbọ́n àwọn kan wà, òkú á wà nù pósí, wọ́n á sọ̀rọ̀ sí òkú yẹn á dìde. Àwọn yẹn lálágbára. Ẹ̀ lágbára, bàbá Tinubu. Sọ ẹ lọ́jọ́ kó ara yín jẹ́, kẹyẹ dún mọ̀rùmọ̀rùmọ̀ anybody. Ẹ̀ lágbára. Tẹ bá lágbára àti kówó jẹ, tẹ lágbára àti sọ àwọn kan di mùmú yín, agbára kan ló ń pè yẹn, ìkà ló ń pè yẹn. Sẹ́yìn rí Jésù kórókù kó kọjá lọ, á jí. Jésù rí búrẹ́dì márùn-ún, ẹja wẹ́wẹ́ méjì, ó sọ di ọ̀pọ̀lọpọ̀ tí ó bá ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún jókòó tán jẹ. Ìyẹn lágbára. Jésù lọ sí patí, wáìnì, ọtí wáìnì ó ti tán, wọ́n pọnmi kalẹ̀ fún, ó sọ di wáìnì. Ìyẹn lágbára, toró ń fi agbára tún nǹkan ṣe, ó fi ń make nǹkan wà happy fáwọn tó wà ń bẹ̀. Agbára tí yín, bàbá Tinubu, ìkà ni ẹ fi ń ṣe. Ìyẹn ń ṣe agbára o. Ẹ lọ tún wo definition agbára o. Demonic satanic power kò kí ń ṣe agbára o. Òtúbà ń tẹ́ni, òtútù fẹ́ tẹ́ni, kò kí ń ṣe agbára. Èmi ni mo sọ fún yín, definition agbára ni mo ti fún yín. Tẹ máa mú mi, tẹ máa sọ di Fanta àti Coca-Cola, agbára ni. Tẹ máa ní olódò rice kan, tẹ máa fi feed 4,000 people, agbára nìyẹn. Tẹ máa sọ fóòrùn pé kó má tí wọ̀, ẹ ṣe ní nǹkan tẹ fẹ́ ṣe, agbára nìyẹn. Tẹ máa sọ fódò fi pé kó pín sọ́nà méjì, ẹ fẹ́ kọjá, agbára nìyẹn. Ṣùgbọ́n ẹ mú yàn, ẹ dá wọn lágara, ẹ pa wọn, ẹ mú ẹ̀jẹ̀ wọn, ìyẹn ń ṣe agbára. Orí burúkú, iṣẹ́ sètáànì òun lẹ gbé dání. Bọ́tẹ̀ yín kọ́ ni mo ti ẹ̀ wá bá láàárọ̀ yìí. Ẹ̀yin lọ́ba lọ́ba, ọba Ìbàdàn, Olúbàdàn fi Ìbàdàn, Ọọ̀ni of Ifẹ̀, Aláké of Abẹ́òkúta, Ìdó Àní, Ṣòun of Ògbómọ̀ṣọ́, àtẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ o, Awùjalẹ̀ of Ìjẹ̀bú, alágbára ni yín nígbà kan o ní ilẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó tẹ́ wojú adé yín o. Fúlàní ti ń fi orí adé yín gbolẹ̀ o. Fúlàní ọmọ fúfú dè, ó ti ń forí yín gbalẹ̀, ẹ̀ lè sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin ọba, ẹ̀yin ló yẹ kẹ́ bá lórí ohun gbogbo. Mo pè yín o, mi ò rí yín fín o, mi ò rí yín fín o. Ẹni tó rọ́ba fín lọ́ba ń nà ó, lọ́ba ń pa o. Mi ò rí yín fín. Ṣùgbọ́n àwa ní fi àní bẹ̀rù orí títí, ká bẹ̀rù orí títí, ká fi fìlà dédìí. Ohun tó ń dùn àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ojúlówó yín, àwọn tẹ balẹ̀, nítorí àwọn tá lè jọba lé lórí ìjọba, ẹ̀yin lọ́ba.
Àwọn olóṣèlú ti sọ yín di pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́ẹ̀sì. Wọ́n ti ń fi adé orí yín wọ́lẹ̀, wọ́n ti ń gba àṣẹ lẹ́nu yín. Ẹ̀yin ọba, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àwọn alálẹ̀, má jẹ́ káwọn alálẹ̀ yìí kọ́kọ́ yíjú padà sí yín. Ẹ láti take back the opposition. Owó nìkan kọ́ lẹ máa fi jayé o. Àṣẹ wà lẹ́nu yín o. Ó yẹ káṣẹ wà lẹ́nu yín. Táwọn olóṣèlú gbọ́ bá fẹ́ kọjá àyè wọn, ẹ fi àṣẹ pàṣẹ fún wọn. Ṣùgbọ́n mi ò rí kó yí bẹ́ẹ̀ o. Bàbá Tinubu ló ń pè yín, ló ń pè yín ní mẹ́sàn-án mẹ́wàá, tẹ́ ẹ̀ ń rán tò yín, tẹ́ ẹ̀ ń sá lọ́ba bí ọmọléèwé o. Ẹ̀yin ọba lọ́ba, mo pè yín, ẹ má fi bá bàbá Tinubu tọwọ́ bọ̀kúbọ̀. Ẹ má gbà fún bàbá Tinubu kó tún gbé àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ orílẹ̀-èdè yín, àwọn ọ̀bátan yín, àwọn ọmọ yín nínú ẹ̀jẹ̀. Ẹ lè má bí wọn nínú ẹ̀jẹ̀ kan náà níwá, ọmọ Yorùbá ni wá o. Ẹ̀yin lọ́ba lọ́ba, ìjòyè níjòyè, mo pè yín, mo fi orí adé bẹ̀ yín. Mi ò bẹ̀ bàbá Tinubu, ẹ̀yin ni mo bẹ̀. Tẹ́ bá sọ no fún bàbá Tinubu, kò sí tó lè ṣe fún yín. Tó bá dẹ̀ kọjá àyè ẹ̀, ẹ fi àṣẹ ọba, ẹ fi bá sọ̀rọ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ pàṣẹ fún bàbá Tinubu ibi kó lọ jú àbí kan jókòó sí orí àpèrè tẹwàrí, orí àpèrè àwọn bàbá ńlá bàbá ńlá bàbá bàbá yín ni. Ẹ láṣẹ lẹ́nu, ẹ pàṣẹ fún bàbá Tinubu kó jókòó síbì kan. Tí ẹ báyìí tí ì fi wọn bàbá Tinubu, ohun tó ń pè ní ọba mọ̀kùmọ̀kùn rádaràda yìí náà ló sì máa ṣe, tó máa gbé wa tà. Gbogbo business tó ọmọ Yorùbá ńlá ti máa ṣe nílẹ̀ Yorùbá, Ṣàgúrì ní bàbá Tinubu ń kólé lọ́wọ́ o. Ó ti gbé gbogbo nǹkan ní wálé Ṣàgúrì lọ́wọ́. Wọ́n fẹ́ ṣe Kàlàbà. Kí ló fẹ́ ṣe Kàlàbà road Kàlàbà sí? Nítorí Dangote. Bàbá Tinubu, ẹrú Dangote ni, ẹrú Dangote ni bàbá Tinubu náà. Ó bẹ̀rù Fúlàní. Meanwhile, Ìgbòho ọmọ wọn bí báyìí, ó ń challenge Fúlàní. Bàbá Tinubu ń kiss ass Fúlàní. Bàbá Tinubu, shame on you. Ìgbòho náà lẹ wá sá sẹ́yìn odi. Ó gbé lẹ́tà lọ, gbogbo yín ń gbọ̀n. Ẹ ní àtàtàkì, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Lẹ́tà tó gbé lọ yẹn, tí ẹ bá mọ ohun tẹ fẹ́ ṣe pẹ̀lú ẹ̀, ẹ jẹ́ ká pín ká máa lọ. Tẹ bá fẹ́ bá Fúlàní lọ tí wọ́n Nàìjíríà wọ̀nyí á stop yín. Táwa bá kó ń bẹ̀, kẹ́ máa ṣorí burúkú tó kù. Àwọn oníṣẹ́ ọmọ olórí burúkú, olóríire ni wá. Orí ìwé tá à ń ṣe náà là ń gbé lọ sílùú onílùú lọ́ fi ń lọ di nǹkan. Ṣètìrí Kẹ́mi Olúkẹ́mi Bódé nọ́ọ̀kì, ẹ̀ ń pariwo pé ó bà Nàìjíríà jẹ́. Ṣé Nàìjíríà ó dá sí àwọn àtàjẹ́ Nigerians? Ńgbà tí bàbá Awólọ́wọ̀ ní òun fẹ́ sọ Nàìjíríà the one of the best countries in the world, ṣẹ́jẹ́ ó débẹ̀? Ṣẹ́jẹ́ ó débẹ̀? Bàbá Ọbásanjọ́ onímọ̀kúmọ, oníkòmọkòtọ̀, akú tó má tó kú, àfọ̀rúnmáwẹ̀lọ̀. Ṣe jẹ́ kí bàbá Tinubu débẹ̀? Bàbá Ọbásanjọ́, bàbá Awólọ́wọ̀ débẹ̀? Ṣe jẹ́ kí Abíọ́lá débẹ̀? Bàbá Bọ́lá Ìgè náà tún sọ tiẹ̀. Ṣe jẹ́ ó débẹ̀? Ṣe bẹ́ẹ̀ iná lẹ́dá lágara lẹ pátọ̀sán tòru? Ẹ̀yin ìka ènìyàn, ẹ máa bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì. Gbogbo yín ẹ jẹ́ don't be nothing nù yà. Tẹ bá jẹ tiyín tán, Ọlọ́run á tún fúlẹ̀ ọ̀pù fáwọn ọmọ yín tó máa jẹ, torí àgbàtọ́rọ̀ fọ́ọ̀kà ní gbogbo yín. Ó ti di dandan, àwọn ọmọ yín máa jẹ́ ń bẹ̀, àwọn ọmọ yín máa jẹ́ ń bẹ̀, torí Ọlọ́run ó ti sọ nínú ìwé mímọ́. Ọlọ́run máa bẹ́ẹ̀ ṣẹ́ bábá wò láti ìran kínní yín títí dé ìkẹta àti ìkẹrin. Mo bá yín fi karùn-ún gan sí. Tó bá possible kí Jésù tó dé, mo bá yín fi keje sí. Completion nìyẹn. Títí dé ìran keje yín àjẹ bàbá ńláyà. Bàbá Tinubu yìí tẹ̀yìn wá tọwọ́ bọ̀ tẹ́ sórí kunkun bí orí màálù Fúlàní tẹ́lẹ̀ ẹ̀ nígbà nítòhun ilẹ̀ màṣẹ. Ọlọ́run kan sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní you are a stubborn man. Ṣùgbọ́n tí ẹ bá jẹ́ ká lọ, yìí tó máa ya wèrè inú yín máa ya wèrè o. Yìí tó máa sán lórí, tó máa já sí títí tá à ní rí mú, ó máa wà nù yín o. Yìí tó máa gbélé ṣòde, tó máa jókòó sínú ilé, tó máa ní kó lanu, tó máa fìdí ẹ̀ pẹ̀lú síbí, Èyí tójú ẹ̀ máa fọ́, tó máa sọ pé blue rè, tó máa ní mi ò rí. Èyí tó máa fẹ́ dìde, tó máa pípọ́n máa gbé lọ sí balùwẹ̀ ni ó máa wà láàrin yìí o. Èmi ò mọ̀ èyí tó máa jẹ́ o, ṣùgbọ́n kọ́dún yìí kó tó délẹ̀, ẹ máa rí ìjàǹgbàdì Ọlọ́run tí ẹ bá gbé ẹsẹ̀ yín kúrò lọ́rùn wa. Ọ̀jájá Ògúnwùsì, Ẹnìtàn Ògúnwùsì, ọba Ọọ̀ni of Ifẹ̀, ìwọ gangan ni case yìí wà fún o. Lẹ́ni tí mo jáde, ìwọ ni mo fẹ́ ṣe fún, ẹ̀yin ni mo fẹ́ ṣe fún. Àwọn Yorùbá ló máa ń sọ péré, à ń pòwe pé kíkéré labẹ́rẹ́ ń kéré, kì í ṣe mímì fàdìyẹ. Wọ́n ní àní mú ìrù ẹkùn káfílájà lọ́wọ́, kò lè gbà, kò lè ṣeé ṣe. Ẹnìtàn Ọ̀jájá Ògúnwùsì the second, ọba níyìn, ọba ní ọba lọ́ba máa jẹ́ o. Orí àpèrè tẹ́ wà yẹn, orí àpèrè baba ńlá baba yín ni. Ẹlẹ̀ tí débẹ̀ nìyẹn. Àṣẹ láti máa jáde lẹ́nu yín, wọ́n láti máa rí. Wọ́n ní ẹ lè rí ọba kẹ má rí dànsákì. Níbo lẹgbẹ́ dànsákì yín kọ́ sí tí Tinubu máa pè yín bí ẹni tó ń pe house boy yẹ, tó máa pàṣẹ fún yín? Owó kówó tí Tinubu bá gbé fún yín, owó ní baba ńlá baba yín ni. Tinubu ò lè mú wá láti Abakaliki, kò lọ mú wá láti Enugu, kò lọ mú wá ní Gombe, kò lọ mú wá ní Kaduna. Orí ilẹ̀ ọmọ Yorùbá ló ti ń jí. Tó bá kó fún yín, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ọba níyín, ọba gbogbo ilẹ̀ Yorùbá. Orí adé tẹ wà yẹn, wọ́n láti máa kẹ́yìn kán máa gẹ̀yìn ni. Ẹ má jẹ́ kí Tinubu tì yín gbọ̀n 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 gbọ̀n. Meeting olórí burúkú tó lóun fẹ́ ṣe lọ́la, Ọ̀jájá, ọ̀dọ̀ yín lọ́yẹ̀ kan ti ṣe. Ẹ̀yin lólórí gbogbo ọba Nàìjíríà Yorùbá. Wọ́n wá ní kẹ́ máa bọ̀. Wọ́n mọ̀ pé picture yín sínú flyer. Wọ́n ní ilé Elégùṣì, ilé Elégùṣì. Ta ló mọ Elégùṣì láàtàn? Ta ló mọ Elégùṣì? Mo ti kọjá ọmọ 60 ọdún, mi ò gbé Elégùṣì rí. Onísẹmọ, Oníkòyí, kò sọ́kọ́. Àwọn ọba Onísẹmọ, Oníkòyí, sábà, mi ò gbé Elégùṣì rí. Ṣáwọn ọba tí bàbá Tinubu ń dá sílẹ̀, àwa wí tó lóun ò kì í ṣe ọmọ Yorùbá. Tí ò bá kí ń ṣe ọmọ Yorùbá, ṣóun ló wá yẹ kó ó sí meeting gbogbo ọba lọ́ba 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 Yorùbá? Ṣe rí pé nǹkan ti ń ṣe wá? Ẹ̀yin ọba Yorùbá, ṣe rí pé nǹkan ti ń ṣe yín? Elégùṣì, láàárín ọdún kan sísìnyí wọ́n ti ń pariwo ẹ̀ pé òun ló pa Mohbad. Bẹ́ẹ̀ ni mo sọ, inú mi gbà. Allegedly, wọ́n lóun ló báyàwó Mohbad sùn tó fún lọ́mọ. Ó dalé ayé rú, ó jẹ́ kí ọmọ ọlọ́mọ fi kú ṣèfàjẹ́. Ìyẹn lẹ́yìn wá fẹ́ gbé orí adé Ọọ̀ni of Ifẹ̀ bí ó ṣe lágbára tó. Ǹjẹ́ Olúbùṣe the second lè ṣe nǹkan tó ẹ fẹ́ ṣe? Olúbùṣe á dìde lórí àpèrè wọn. Ilé Ẹlẹ́gùṣì ló máa ti lọ ṣe meeting. Ààfin Ẹlẹ́gùṣì lẹ́fẹ́ lọ. Bàbá ẹni tó Ògúnwùsì Ọ̀jájá, ẹ ti fi orí adé wọlé. Tẹ́ bá lọ, ẹ ti dọ̀tí orí adé Ọọ̀ni of Ifẹ̀. Bàbá wa Lámídì Adéyẹmí kò ní ṣe ní tó fẹ́ ṣe yìí o, toró mọ ó mọ the dignity and honour of a king. Bàbá Ẹnìtàn Ọ̀jájá Ògúnwùsì, kò ń ṣe ìyẹn lẹ́ẹ̀kan bá ní irú ìdí nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ẹ lè jẹ́ the youngest ọba of Nigeria, of Yorùbá, ṣùgbọ́n orí àpèrè yín ló lágbára jù. Ẹ tí wàá fẹ́ fi orí àpèrè yìí, ẹ fẹ́ dọ̀tí ẹ̀. Tó bá jẹ́ lé Elégùṣì lẹ ti fẹ́ lọ ṣe meeting, Elégùṣì tó yẹ kó máa dọ̀bálẹ̀, kó máa sábà yín.
Ààfin ẹ̀ lẹ́tí fẹ́ lẹ́fẹ́ lọ ṣe àfi tó ń ṣànfẹ́ jẹ́. Àbí ẹ̀ mọ̀ pé pálapàla kún lọ́wọ́ Elégùṣì? Bó ṣe ń gbé kokéènì ló ń dárakára. Ìyẹn Ẹlẹ́gùṣì, bẹ́ẹ̀ ni mo sọ. Ọmọ Tinubu lẹ́lẹ́gùṣì. Gbogbo ohun tí Ẹlẹ́gùṣì bá ṣe, Tinubu ló ń tẹ bọ́tìn. Ó wá fẹ́ Ẹlẹ́gùṣì máa wá tẹ bọ́tìn fún yín, gbogbo yín máa sá kolobá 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 kolobá. Ah! Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, tẹ́ bá ṣe meeting yẹn lọ́la, tẹ́ fi ọwọ́ sí nǹkan tí bàbá Tinubu fẹ́ ṣe, tí yín bá yín o. Tẹ́ bá rò pé àwọn ọmọ Yorùbá lẹ́fẹ́ jẹ níyà, ẹ ti gbàdánwò wọnú orí ìtẹ̀yìn o. Àdánwò máa bá yín ni o. Ẹ gbọ́ nǹkan tí Ọlọ́run sọ o. Ọlọ́run ò kì í sọ̀rọ̀ á sọ̀rọ̀ mátàsé ni o. Ọlọ́run ló ń pàṣẹ, ló ń jẹ́ bẹ́ẹ̀ ní kíákíá. A sọ̀rọ̀ mátàsé ni Ọlọ́run. Alágbádá aná kábíyẹ́ ò sí. Tí ó bá dára owó ẹ̀ fún yín, àrà tó dá ni mo fẹ́ kọ́ lọ́n fi yín dá. Ṣùgbọ́n tẹ bá ketí àìgbọ́ sí Ọlọ́run, tẹ joyè Àṣàkẹ́ pé wọ́n gé yín létí lọ, ẹ̀fẹ́ gbọ́, ẹ̀fẹ́ gbà nǹkan tí bàbá Tinubu bá ní kẹ́ṣekẹ́ṣe, ọ̀rọ̀ yín máa lẹ́tí kẹ́ni o. Mi ì bú yín o, torí bàbá lẹ jẹ́. Ọ̀jájá Ògúnwùsì, ẹ má forí adé gbolẹ̀. Tẹ bá forí adé gbolẹ̀, kò sẹ́ni tó máa respect yín mọ́. Fúlàní already ti ń ṣe gbàsgbòsù fẹ́yìn ọba, wọ́n ti ń gbé ẹ̀yìn ọba o, kò sí ń tẹ́sọ̀ o. Gbogbo security vote ọwọ́ àwọn governor lẹ́yìn, wọ́n ń dà sápò ní gbogbo náà ń di billionaire lórí owó tán fi tú ìlú ṣe, tán fi gba àwọn security agents kán máa ṣọ́ àwọn àgbẹ̀. Ẹ pè wọ́n kẹ́ bá wọn wí. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ wò wọ́n, ẹ jẹ́ kó máa ṣe tó ń ṣe, nítorí pé àwọn náà ń san salary fún yín. Tó máa ń san salary fún yín ńkọ́? Ọba la pè yín. Tí ẹ bá jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá kó gbálẹ̀, kí Tinubu tó lọ sign amalgamation àbí kó tọwọ́ yín bọ̀, kó wá ṣe tán, kó ní ṣe báwọn ọba ló agree. Ẹ má agree o. Ìgbèkùn ní Tinubu fẹ́ gbé wá sí o. Ẹ̀yin lọ́ba lọ́ba, ìjòyè ìjòyè, Tinubu àtàwọn politician olórí kúgbe, olórí burúkú ní gbogbo Yorùbá politician sọ wọn bẹ́ẹ̀, wọn kì í sọ̀rọ̀ ní Senate, House of Assembly. Gbogbo ohun tí Fúlàní bá béèrè, gbogbo ẹ̀ náà fẹ́ ṣe. Fúlàní máa fi ojú ìmí inú wọn, wọn máa bó. Ẹ ti tún àṣírí wa fún Fúlàní, ó wá ń ṣe gbàsgbòs. Ẹ̀yin ọmọ Yorùbá, agbẹ̀yìn bẹbọ jẹ́. Bàbá Ọbásanjọ́ wà náà, ẹni tó pe rẹ̀ ní Yorùbá àgbàlagbà, àgbà òṣìkà ni wọ́n, abẹ̀yìn bẹbọ jẹ́ ni wọ́n. Àwọn lọ́hùn jẹ́ káwọ́ lọ́wọ́ débẹ̀, àwọn lọ́hùn jẹ́ kábíọ́lá débẹ̀. Ìṣojú wọn lọ́ṣẹ̀ ń pa Tọ́pẹ́ Arótilé, ọmọ ọdún 24 tán ṣẹ̀mí ẹ̀ légbodò torí pé ó ń pa àwọn Boko Haram. Bàbá Ọbásanjọ́, army ni wọ́n. Ọmọ yẹn is our combat, the first female combat pilot. Wọ́n pa tú ẹbí ẹdìẹ. Bàbá Ọbásanjọ́ ò sọ nǹkan kan, wọn ò lament. Àwa wí tí wọ́n ní Nigerian president làwọn. Ta ni bàbá Tinubu, ta ni bàbá Ọbásanjọ́ nífẹ̀ẹ́? Wọn ò nífẹ̀ẹ́ ọmọ tán bínú wọn. Wọn ò nífẹ̀ẹ́ Ìgbò gan pàápàá. Wọ́n tẹ̀lé kó wọn sínú administration wọn, ṣé wọ́n nífẹ̀ẹ́ wọn? Nnamdi ló ti wà nínú jail látọdún 2. Ẹ ṣe bẹ Babangida kó bá yín yọ jáde. Àti bí ọdún 8 ní Nnamdi sọ pé àwọn ń lọ, ẹ ṣe jẹ́ kán lọ. Ẹrú Fúlàní lẹ́yìn náà, ọmọ àlèdè níyín. Bàbá Ọbásanjọ́, ẹ tó bí mi lọ́mọ, ẹ ti 90, èmi náà lọ pé 70. Bí èmi pẹ̀lú Ìyábọ̀ la máa jọ jẹ́gbẹ́. Ògidì ọmọ àlè níyín lójú ẹ̀mí yín, níbi tí gbogbo popularity yín, gbogbo ọ̀nà yín dé, gbogbo pedigree tẹ́lẹ̀ ní, Fúlàní ló ń dún mọ̀rùnmọ̀rùn mọ́ gbogbo Nàìjíríà. Ẹ̀dẹ̀ wà ń bẹ̀, ẹ̀dẹ̀ ní army níyín, ẹ̀ ń pera yín ní brigadier general. Òtútù fẹ́ tẹ̀ ní gbogbo ohun tẹ́ gbé dání.
Òṣì òmù àrán ni. Rádaràda ní gbogbo akọ́lẹ́dì tó ń gbélé yín lórí. Rádaràda ni. Ẹ̀yin lẹ́ẹ̀ jẹ́ àgbà. Orí ọmọ tuntun ń wọ́, orí ọmọ Ìgbò ń wọ́, torí ẹ̀mẹ́wàá ló ń lọ sí Imo, ló ń lọ pa wọ́n. Wọ́n láti ní Eastern Security Network pé bí Fúlàní bá pa wá, àwa náà pa wọ́n. Àwa ọmọ Yorùbá ò ní yẹn nítorí pé a kì í ṣe mùjẹmùjẹ, ọmọlúàbí ni wá. Bọ̀tẹ́ tí ń sún wa kò gírí, a dẹ̀ máa fight back ni. Àwa gan máa fight dirty, a máa fight back. A lè má fi tìbọn ṣe, but a máa fight back. N tó bá máa gbà, òun la máa fi fún. Ẹ̀yin ò ní fún wa lódindi, àwa gan ò ní gbà láàbọ̀ lọ́wọ́ yín. Bàbá Ọ̀jájá, ẹ má tẹ̀lé wọn lọ sí ibi tẹ́ ń lọ yẹn o. Kẹ́ lọ agree, ẹ stand tall and be counted. Tó bá tiẹ̀ jẹ́ pé ẹ̀yin nìkan lẹ máa sọ pé ẹ gbà, ẹ jẹ́ kí àwọn òdìdí ọ̀run kan kan sára sí yín, kó má ṣe pọ́n máa là yín gi lórí. Ẹ jẹ́ kí bàbá Tinubu mọ̀ pé 110 pẹ̀lú Fúlàní kò ṣe wá ní nǹkan kan. Ikú, àrùn, òṣì ló kó wá bá wa. Káwọn ọmọ olóòórùn kan padà síbi tó ti wá, káwọn náà dúró sórí ilẹ̀ wa. Àti gbàgbàkúgbà àti kólóòrùn wọ̀lú wa. Àwọn ará Èkó ló máa ń kọni pé Èkó gbàgbàkúgbà, ó ti kárò oko dé. Èkó gbàgbàkúgbà, ó ti kárò oko dé. Kì í ṣàrò oko nìkan, àti kó pànípani dé, àti kó mùjẹ̀mùjẹ̀ dé, àti káwọn ọmọ olóòórùn wọ̀lú. Wọ́n ti sọ gbogbo àgbègbè wa, wọ́n ti sọ di stinking, stinking stench. Àwọn tó yẹ pé kò síbi tán lè tọ̀ sí, kò síbi tán lè ṣú sí. Àwọn ọmọ inú igbó bẹ́ẹ̀ fún wọn nínú ilé igbó nìyẹn ló fẹ́ lọ gbé. Wọ́n ti ṣépè fún wọn. They are beast of no gender. Ṣé àwọn lẹ́fẹ̀ẹ́ ká tó bá ṣe another 100 years tí yín máa lẹ́tí kẹ́ni tẹ́ bá ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin kan máa rí ìbínú ni o. Tí ẹ bá gbàdí àpò pọ̀ pẹ̀lú bàbá Tinubu láti tún gbé ẹrun wa sílẹ̀ fún Fúlàní kó máa tẹ bùṣùbùṣù, ẹ rí jàǹgbàdì Ọlọ́run o. Ògúnwùsì Ọ̀jájá Ẹnìtàn, ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀, òun ni mò ń sọ yẹn o. Mò ń pariwo ẹ̀ fún yín o. Ẹ má bá wọn ní ọwọ́ sí. Tí gbogbo lọ́balọ́ba bá fọwọ́ sí, ẹ dá dúró, kẹyán kọ̀ọ̀kan, kẹ sọ fún bàbá Tinubu pé eléyìí ò ní ṣe ṣe. A lè fi ru àwọn ọmọ Yorùbá kàmúlé Fúlàní lọ́wọ́ or anybody for that matter. Ṣe rí wa pé gbogbo àgbáyé wọ́n ń pariwo wa ni à ń ṣoríire, ẹ fẹ́ wá sọ wá dolòṣì nílẹ̀ bàbá wa. Ó máa lẹ́tìkẹ́, kò lè kò ṣeé ṣe. Ọlọ́run gan ò ní gbà fún yín, ó máa yí dànù ni. Ẹ̀gbọ́n tọ́lọ́run wí ni nínú Isaiah 54 verse 17, Ọlọ́run lòun dá alágbẹ̀dẹ tó ń mọ gold, tó ń tẹ gold, òun lòun tún dẹ́ni tó máa yí dànù. Ọlọ́run ló dá yín o, òun ló mọ yín, lòun ló mọ yín. Tẹ bá wá ní ìkàlẹ́ fẹ́ ṣe fún àwa ọmọ tó kó sábẹ́ yín, tẹ jọba lé lórí, tẹ jẹ president lé lórí, Ọlọ́run máa yí yín dànù ni o. Á yí yín dànù, á sọ yín nù. Bó ṣe fẹ́ ṣe kò kàn mí, mi ì lè wọ́rì ń pẹ́, torí mo pé dáadáa dáradára ni Ọlọ́run mi. Tẹ bá kọ̀ dí àìmọ̀ṣe sí Ọlọ́run, Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀, ẹ má kọ etí àìgbọ́ sí Ọlọ́run. Ọlọ́run ti pín Nàìjíríà. Ẹ má dúró sí ipò ìkà pẹ̀lú bàbá Tinubu. Ìkà ni bàbá Tinubu, àjẹkẹ́ni má yọ ní bàbá Tinubu, ológìní òru, ìkà ni, ẹbọra, ẹbọra bọ́dílọ́n, ìkà ni bàbá Tinubu. Kò náání ènìyàn kankan. Bàbá Tinubu ò bẹ̀rù Ọlọ́run, kò páyà Ọlọ́run, torí kò nífẹ̀ẹ́ àwọn ọmọ tí Ọlọ́run dá tó gbé sábẹ́. Èmi ò wá bẹ̀ yẹn, bàbá Tinubu. Ọ̀jájá, ẹ̀yin mò ń ṣí létí ìgbọ́. Mo rí pé gentleman ni yín. Ẹ má yẹ kí Tinubu yín, ẹ má jẹ́ kí Tinubu lò yín.
Kó má jẹ́ kẹ́ lùgbàdì Ọlọ́run. Orí àpèrè bàbá yín tẹ́ wà yẹn, ẹ má jẹ́ kó ta yín o, kò ní wún yín o. Adé mú láti pẹ́ lórí yín torí ẹ ṣì yọ̀ǹgì o. Bàtà láti pẹ́ lẹ́sẹ̀ yín o. Erùpẹ̀rẹ̀ ó láti pẹ́ lọ́wọ́ yín kí àṣẹ kó máa jáde lẹ́nu yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, torí nǹkan tó ṣe pè yín ní Ọọ̀ni of Ifẹ̀ ni. Ọ̀la ní meeting nìyẹn. Ọmọ tó rán yín létí, bàbá Ọ̀jájá o, ẹ má pàdé àpò pọ̀ pẹ̀lú bàbá Tinubu àti àwọn lọ́balọ́ba tó kù. Kẹ́ agree pé ká tún lọ sign any covenant of slavery yìí ta ní lọ́wọ́. Bíi slave la jẹ́. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Bíi slave la jẹ́ lọ́ndà Fúlàní. Fúlàní ló ń rule wọn, ọ̀dẹ̀ bá wa tán. Haúsá la mọ̀ pàjọ wà ń bẹ̀ tí Fúlàní wọlé ní 1809 tó wá pa ẹgbẹgbẹ̀rún Haúsá ní 7 million àwọn náà ti pa. Tó máa jẹ́ kọ̀ọ̀kan náà, Haúsá ò ní sọ̀rọ̀. Haúsá gan need help wa láti ká wá gbà wọ́n lẹ̀ lọ́wọ́ àwọn apanipani, àwọn abámàlúù sun Fúlàní yìí. Ẹ tún wá fẹ́ gbé ọrùn wa, ẹ fẹ́ gbé sí ẹsẹ̀ Fúlàní kó máa pa wá, èyí tó ti ń pa láti bí ọdún 9 tí Buhari ti gbé wọlé. Ọmọ àlè Buhari, ọmọ Nìjẹ́. Nìjẹ́ ni bàbá Buhari, ìyá ẹ̀ ló pè lọ́mọ Haúsá, Nìjẹ́ ni bàbá ẹ̀. Bàbá ṣà ṣe jẹ́ Nìjẹ́ tẹ́ fi jọba lórí wa. Ẹ̀yin lẹ jẹ́ kí ní lẹ́yìn ní Ọ̀jájá, àwọn Yorùbá ìkà yìí náà jẹ́ kí bàbá Awólọ́wọ̀ débẹ̀. Ó bẹ̀rẹ̀ látòrí Ọbásanjọ́, àwọn Akínlóye, àwọn Akínjídé. Ṣùgbọ́n Ọ̀jájá ẹ̀ kéré jù o láti rí n tó ń lọ o. Wọ́n ti mú bàbá Bọ́lá Ìgè, wọ́n ti mú balẹ̀. Abíọ́lá ṣojú yín, wọn ò jẹ́ kó jẹ́. Bọ́lá Ìgè ńkọ́? Wọ́n wó lulẹ̀. Fúlàní wá ń pàṣẹ. Bàbá Tinubu dance to Fúlàní stone. Tó bá ní kó gbégbò yóò wá, ó ready láti gbégbò wá. Ọlọ́run ni ò gbà fún un. Ká ní pé wọ́n pa gbòòwò náà ni, ó máa pa pínlẹ̀ jẹ ní kò kàn án nígbà tó pé òun náà lọ́wọ́. Wọ́n ṣe gbé Boko Haram wá in the first place. Ṣe wọ́n fẹ́ lé Jonathan? Ẹ̀dẹ̀ tí lé Jonathan, òun náà lè ṣe lè ṣe lè ṣe. Ìgbà ayé Jonathan, pẹtiróòlù, gasoline, fuel, à ń rà ní ọ̀nà rà ní 200 bí mi tiẹ̀ sí nílé. Ó ti wọ 1,200 ní Nàìjíríà ń sìn lórí àpèrè bàbá Tinubu. Ó wá lóun fẹ́ tún Nàìjíríà ṣe. Kó jẹ́ káwa Yorùbá máa lọ o. Ọlọ́run ti láwọn ti pín wa o. Tí ò bá wá jẹ́ ká lọ, orí àpèrè yẹn la máa fi wọ́n sí, la máa lọ. Táwọn àti Fúlàní tọ́jọ́ máa kẹ́sì òsì méjì wọn tó máa lọ síbi tó bá fẹ́. Ọ̀jájá, ẹ̀yin ni mo wá bẹ̀. Ọmọdé forí adé bẹ̀yìn. Ẹ jẹ́ kórí adé gbè yín, ẹ jẹ́ kórí adé kì yín láyà, ẹ jẹ́ kí orí adé fún yín lọ́rọ̀ sọ. Ẹ lọ bá bàbá Tinubu, kẹ́ sọ fún un pé ẹ̀yin ò ṣe wọ́n Nàìjíríà mọ́ o. Mo rí pé ẹ̀yin náà sọ̀rọ̀ láti jọ́ yìí o. Ẹ sọ̀rọ̀ sí bí Fúlàní gan ṣe ń pa wá. Wọ́n ti gbé ọba mẹ́rin, kò sí kankan tẹ́ ṣe sí. Àyè nìyí o, opportunity nìyí láti tún orí adé yín ṣe o. Tí ẹ bá fẹ́ ìjàgbàdì Elédùmarè, àwọn alálẹ̀, kí àpèrè bàbá yín gan kó lè sàn yín. Ẹ ṣe òtítọ́ àti òdodo. Ẹ má pàdé àpò pọ̀ pẹ̀lú bàbá Tinubu. Ẹ má gbàbọ̀dé fáwọn ọmọ Yorùbá o. Òun ni mò ń sọ yẹn o. Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀, tí gbogbo àwọn lọ́ba lókù yòókù tó ń bá fọwọ́ sí, ẹ dá dúró. A single man is a majority with God. Ẹ dá dúró, Ọ̀jájá. Mo rí pé ọmọ Ọlọ́run nìyí o, ṣùgbọ́n ìbẹ̀rù bójó bàbá Tinubu ó dàbí pé wà lójú yín o. Ẹ má jẹ́ kí bàbá Tinubu re road yín o. Kò sí nǹkan kan tó lè ṣe. Orí àpèrè tó wà yẹn, ọdún 8 péré ni. Tọ́lọ́run bá gbà láàyè ló máa ṣe. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, ó lò 52 years lórí àpèrè yẹn kó tó lọ. Ẹ̀yin gan lè lo 70 years lórí ìjẹba. Ẹ má jẹ́ kí bàbá Tinubu intimidate yín.
Kò ságbára lọ́wọ́ bàbá Tinubu, ọwọ́ Elédùmarè lágbára wà. Tí bàbá Tinubu bá kọjá àyè wọn, wọ́n á jẹgba. Olówó á fún wọn ní bílánlá tí kò dẹ̀ sí nǹkan kan tí wọ́n lè ṣe, wọ́n á jẹgbẹ́. Nítorí náà, Ẹnìtàn Ọ̀jájá Ògúnwùsì the second, mo forí adé bẹ̀ yín o. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, adé á pẹ́ lórí yín o, bàtà á pẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀ á pẹ́ lọ́wọ́ yín o, àṣẹ á máa dán mọ́ránmọ́rán lẹ́nu yín o. Ẹ fi ọ̀pá tẹlẹ̀ níbùjẹran, ẹ fi orígi jẹ́bì bó tẹ ṣe òtítọ́, ẹ ṣe òdodo, ẹ hùwà bí ọba tẹ bá lórí àwọn ọmọ yín, kẹ dúró ti àwọn ọmọ Yorùbá. Ẹ má gbà fún bàbá Tinubu kó tún gbé wá sínú ìgbèkùn. Àti ìbọn lọ́wọ́ eléyìí, a ṣe ń pariwo pé a fẹ́ lọ, ó tún fẹ́ lọ sign covenant mi, covenant kú, covenant ìyà, covenant ẹrú, òṣì, òun ló fẹ́ gbé wa lórí. Ẹlẹ́dàá wa dẹ̀ kọ̀, torí ọmọ ológo ni wá, ọmọ aládé ni wá, ọmọ ẹlẹ́yẹ ni wá, ọmọ ẹlẹ́ṣọ́ ni wá. Àwa la lòun, àwa la lèdè, àwa la làṣà, àwa la lẹ́wà. Gbogbo àgbáyé ló fẹ́ bá Yorùbá tán. President Trump, ọmọ ẹ̀ obìnrin Tiffany, ọmọ Yorùbá ló fẹ́, half Yorùbá, half Lebanese. Ọ̀jájá, adé apẹ́ lórí yín o. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, màá máa rí yín bá. Mo dúpẹ́ fọlọ́run pé tí n bá ti dé, ẹ̀yin náà ni mò ń bá, màá máa bá yín láyọ̀ àtàláfíà. Ọ̀la ló fẹ́ ṣe meeting alákọ̀rí tó fẹ́ ṣe tí bàbá Tinubu pè, tó ní gbogbo gbogbo lọ́ba lọ́ba lòún pè. Ó wá pe àwọn meeting ìjòyè kan, àwọn oníranù kan tá àti ẹ̀gbórúkọ wọn rí tán láwọn ọmọ Yorùbá. Tẹ́ bá find out, Fúlàní ni wọ́n. Tẹ́ bá find out, Fúlàní ni wọ́n. Àìmọye àwọn ọmọ àlè tó wà mẹ́rin tó ń pera wọn ní Yorùbá, ọmọ Fúlàní ni wọ́n. Wọ́n ti kọ́ Yorùbá àti gbé wọn sáyé àti jẹ́ kán dá mọ̀, àti jẹ́ kán dá mọ̀. Mo wá bẹ̀ yín ní lọ́la, wọn ò pè yín sí meeting o, but nílé Elégùṣì, ìgẹ́ Elégùṣì, tẹ́ bá lè jáde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kẹ́ lọ jókòó síbẹ̀, kẹ́ gbé àsíá pé Yorùbá Nation lẹ́fẹ́. A ní kẹjà o, ẹ lọ sọ̀rọ̀, kẹ́ lọ jẹ́ kí bàbá Tinubu mọ̀ yìí pé Yorùbá Nation lẹ́ ń fẹ́, a fẹ́ lọ ilé tó yá. Ọlọ́run dẹ̀ ti pín. Tí ò bá wá gbà lọ́la yẹn, tó bá tọwọ́ wá bọ́ sọ̀lọ̀, Ọlọ́run á kí ọrùn bàbá Tinubu bọ́nú sọ̀lọ̀, á kí ìdílé ẹ̀ bọ́nú sọ̀lọ̀, á kí àwọn ọmọ ẹ̀ bọ́nú sọ̀lọ̀, ìbátan ẹ̀gbọ́n á kí bọ́nú sọ̀lọ̀. Tó bá tún kí ọrùn wa tó fẹ́ gbé ìgbà sínú ìgbèkùn, á rí wẹ́n lọ́wọ́ Ọlọ́run. Ìka tó ṣẹ̀ lọ́ba ń gé. Tí bàbá Tinubu bá gbé wa lọ, Ọlọ́run á gé wọn lápá, gé wọn lẹ́sẹ̀. Ọ̀hún ní tìtorí pé àwọn lọ́kànjú, àwọn lólè, kí wọ́n ba ayé àwọn ọmọ ojúlówó Yorùbá jẹ́. Àwọn ọmọ aládé, ọmọ ológo, ọmọ ẹlẹ́yẹ, ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀, ọmọ ológo, kó máa fi orí adé wa, kó máa fi wọ́lẹ̀ láàrin Fúlàní, láàrin àwọn ńgbàtí ńgbàtí. Kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe. Bàbá Tinubu, Ògúnwùsì, òun ni mo ti sọ yẹn, má jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ẹ má fi orí adé, ẹ má fi wọ́lẹ̀ lọ́dọ̀ bàbá Tinubu. Ẹni ẹ̀tẹ́ ni bàbá Tinubu, ẹni ìyà, ẹni òfò ni bàbá Tinubu. Tẹ bá gbà láyè, á ta gbogbo, á tiẹ̀ sọ pé kò sọba mọ́, á ní kò sọba mọ́. Tẹ bá gba bàbá Tinubu, tẹ bá gbà láyè, kò wá láti ilé lọ́ba lọ́ba, òun gan lè lóun fẹ́ jọ ní ọ̀fífì. Bàbá Tinubu, bàbá aláìmọ̀kùmọ̀kù tán yìí, aláìní tìjú àgbàlagbà. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ dìde lọ́la, kẹ́ ẹ lọ sí ààfin Elégùṣì, Démọ́lá Elégùṣì, Ẹlẹ́gùṣí.
Kí n tó bá pe rẹ̀, ẹ lọ kẹ lọ stand by, kẹ pápá àròkọ fún wọn pé tí wọn ò bá jẹ́ ká lọ, wọ́n á rí ìbínú Ọlọ́run. Gbogbo wọn wọ́n á rí ìbínú Ọlọ́run o. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nìí. Mo ní kí tí wàá rán wa létí ni Paul lànà fẹ́ ṣe meeting olórí burúkú wọn àdán láti jẹ́ kó mọ̀ ìpèsè a fọwọ́ sí another amalgamation, otherwise gbogbo ìrandíran wọn ló máa kó sínú wàhálà.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.